Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari mà ti ń gba àwọn ààrẹ yòókù léyìí tó jẹ́ ti adúláwọ̀ ní ìmọ̀ràn lórí ọ̀nà léyìí tí wọ́n yóò fi ṣe tí àwọn ọ̀dọ́ ìlú wọn yóò fi máa ríṣẹ́ o. Ẹgbẹ́ HURIWA ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń pa àwọn ọlọ́pàá ní ìpakúpa. Àjọ IPOB ti bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọmọ ẹgbẹ́ náà báyìí láti rí wípé wọn ò gbaṣẹ́ lọ́wọ́ ìjọba nípa ṣíṣe ohun tó ní ṣe pẹ̀lú ṣíṣọ̀pá epo nílẹ̀ yìí. Ikọ̀ ISWAP ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn gan làwọn wà nídìí ìkọlù èyí tó wáyé ní ìpínlẹ̀ Kogi nínú ṣọ́ọ̀ṣì kan níbẹ̀ o. Àwọn agbébọn mà ti pa adarí ìlú kan, àwọn méjì míì bẹ́ẹ̀ tí wọ́n tún jí àwọn ará ìlú bíi márùn-ún gbé ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbésùmọ̀mí lèyí tí wọ́n jí ọmọ kéékèèké bíi méjì kan gbé ní ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó ọta ìbọn báyìí lọ́ọ́ bọ̀bọ̀ ọmọ náà ń béèrè fún 20 mílíọ̀nù náírà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Russia mà ti sá mọ́ ìjọba lọ́wọ́ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n fi sí àtìmọ́lé náà o. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ti Rivers United ni wọ́n mà ti ṣetán báyìí láti wàákò pẹ̀lú ikọ̀ ti El Nasr Benghazi ti orílẹ̀-èdè Libya o. Nínú ìròyìn aré ìdárayá míì, adarí ìfẹsẹ̀wọnsẹ̀ kan léyìí tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà ti padà forúkọ rẹ̀ léde báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò darí ìfẹsẹ̀wọnsẹ̀ ti àjọ CAF tàwọn obìnrin lọ́dún yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ń léwájú fún ló mà ti bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó jẹ́ ti adúláwọ̀ nílẹ̀ yìí lámọ̀ràn báyìí lórí ọ̀nà léyìí tí wọ́n yóò gbà láti rí wípé àwọn ọ̀dọ́ ìlú pẹ̀lú àwọn ará ìlú ni wọ́n padà níṣẹ́ lọ́wọ́ o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló tẹ̀wájú báyìí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán láti wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè adúláwọ̀ láti rí pé àwọn ọ̀dọ́ ìlú náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa níṣẹ́ lọ́wọ́. Ààrẹ Buhari lẹ́yìn tí ẹni tí ń ṣe Ibrahim Gambari lẹ́yìn tẹ́ pé ó padà ṣojú rẹ̀ báyìí ní olúluwa Àbújá ní ìgbà tó ń ṣe ìpàdé kan lẹ́yìn tí a mọ̀ sí African Forum on Research and Innovation lẹ́yìn tó yẹ pé ó ní ṣe pẹ̀lú ṣíṣe ìwádìí àwọn ọ̀nà míì lẹ́yìn tí yóò jẹ́ kí ìlú dẹ̀rọ̀ fáwọn ọmọ ènìyàn o. Ibẹ̀ láti gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lẹ́yìn tó ń bẹ nílẹ̀ adúláwọ̀ gan ni ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 15 lọ. Ó tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà tó jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ sì rèé ebi ń pa wọ́n lọ́pọ̀lọpọ̀. Ó pé ṣùgbọ́n bí àwọn ìlú ìlú tó ń ta àwọn orílẹ̀-èdè bá lè rí wípé wọ́n mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkọ́ ẹni ní iṣẹ́ wọ́n mú lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ sì rèé wọ́n tún mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkọ́ àwọn yàrá pẹ̀lú àwọn nǹkan míì léyìí tí yóò wúlò fún àwọn ọmọ ìlú pẹ̀lú gbígbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti nǹkan míì ní orílẹ̀-èdè wọn yóò jẹ́ ìwúlò púpọ̀ púpọ̀ fún àwọn ará ìlú. Ó wá tẹ̀wájú báyìí wípé òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán láti wípé òun fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó wà nínú àjọ ECOWAS náà láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí iṣẹ́ lọ́nà ọ̀tun.
Àjọ HURIWA ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń pa àwọn ọlọ́pàá ní ìpakúpa. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Emmanuel Onwubiko, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó yẹ kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Alkali Baba, kó tètè gbé ìgbésẹ̀ láti rí i pé ó tú ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ṣe báyìí látàrí bí nǹkan ò ti ṣe súnmọ́ wọn fún iléeṣẹ́ ọlọ́pàá náà o. Pé gbogbo ìwà lẹ́yìn tí àwọn ọlọ́pàá náà ń hù ló fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ láàrin wọn pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà o. Ó pé bí àwọn ọmọ Nàìjíríà náà ti ṣe wá ń tako àwọn ọlọ́pàá ní gbogbo ìgbà látàrí fàákájà léyìí tó ti wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá náà tètè mójútó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn làwọn ń gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń kú sí iléeṣẹ́ ọlọ́pàá lákàìmọye ìgbà. Ó ní kíní ọ̀hún ni ò wá dùn mọ́ àwọn èèyàn náà nínú tó fi wá ń fà tó yẹ pé wọ́n ń padà ń pa àwọn ọlọ́pàá ní ìpakúpa o. Ó pé bí ọ̀gá ọlọ́pàá náà bá lè ti gbé ìgbésẹ̀ láti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ bẹ́ẹ̀ láti rí pé iléeṣẹ́ ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, ó ṣeé ṣe kí nǹkan báyìí kó dópin láwùjọ. Ẹgbẹ́ IPOB ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọmọ IPOB léyìí tó ń bẹ ní agbègbè Biafra láti tètè rí wípé wọn ò gba iṣẹ́ lọ́wọ́ ìjọba, wípé iṣẹ́ wípé bóyá àwọn yóò máa ṣọ́ ọ̀pá epo nílẹ̀ yìí o. Wọ́n pé àwọn ò fẹ́ kí ọ̀dọ́ kankan tàbí ará ìlú àwọn kankan léyìí tó jẹ́ ọmọ Biafra kó bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ ọ̀pá epo. Wọ́n pé ọ̀tá àwọn ní ìjọba àpapọ̀ jẹ́ látàrí bí wọ́n ti ṣe ń fi ìyà jẹ ẹni tí ń ṣe Nnamdi Kanu. Wọ́n sọ̀rọ̀ náà jáde látọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Powerful, léyìí tí ó fẹ́ ọ̀rọ̀ náà síta wípé àwọn ò gbọ́dọ̀ rí wípé àwọn ọmọ ẹgbẹ́ IPOB tàbí àwọn ọmọ ikọ̀ ESN wọ́n darapọ̀ mọ́ ìjọba láti rí pé wọ́n ń ṣọ̀pá ipò níbẹ̀ o. Wọ́n pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ wípé ẹnikẹ́ni léyìí tó jẹ́ ọmọ ìlú Biafra náà ó ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní bọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ àwọn ló sì ṣe kókó fún àwọn láti jà fún. Àwọn ikọ̀ ISWAP ti jáde báyìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn gan ni àwọn wà ń di ọ̀rọ̀ léyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe pa àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì kan léyìí tó wáyé ní ìpínlẹ̀ Kogi o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ Sunday ní èèyàn bíi mẹ́ta ṣàdédé gbẹ̀mímì, bẹ́ẹ̀ tí èèyàn bíi mẹ́ta míì ṣàdédé ṣèṣe ń bẹ̀ o. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ nínú ìjọ kan tí a mọ̀ sí Celestial Church léyìí tó wà ní agbègbè Fẹ́lẹ́lẹ̀ ní ìlú Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi o. Ìròyìn wá ṣàlàyé wípé ọ̀gá àgbà kan léyìí tí a mọ̀ sí Zagazola Makama ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ISWAP gan ló ń bẹ́ńdì ọ̀rọ̀ náà o. Ó tẹ̀ wájú báyìí wípé kódà ìjọ ISWAP náà ló ti padà ní ibì kan léyìí tí wọ́n ń gbé báyìí sínú igbó kan tí a mọ̀ sí Òkẹ́nẹ́ léyìí tó wà ní ìpínlẹ̀ Kogi náà. Ó ní yóò dá báyìí kí àwọn ológun tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn mà ti padà pa ẹni tí ń ṣe adarí ìlú kan, èèyàn méjì míì, jí àwọn bíi márùn-ún gbé báyìí ní ìpínlẹ̀ Plateau. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ ìlú kan ní dédé ọwọ́ alẹ́ ọjọ́ Monday níbi tí wọ́n ti padà pa èèyàn mẹ́ta dondo, bẹ́ẹ̀ tó jí àwọn míì gbé lọ. A gbọ́ wípé adarí ìlú léyìí tí wọ́n pa mọ́ àwọn mẹ́ta náà òun ni Alhaji Sanusi Muhammed, léyìí tí ó jẹ́ adarí ìlú kan léyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Wàsì ní ìpínlẹ̀ Plateau. A gbọ́ wípé àwọn ajínigbé náà ni wọ́n ṣàdédé ya wọbẹ̀ ní dédé aago 8:30 alẹ́ níbi tí wọ́n ti yin ìbọn pa ẹni tí ń ṣe adarí ìlú náà lẹ́sẹ̀kẹsẹ̀ o, bẹ́ẹ̀ tó tún yin ìbọn lu àwọn míì bíi méjì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà jí àwọn márùn-ún kan gbé ní ìlú náà o. Ẹni tí ń ṣe adarí ìlú fún àwọn ọ̀dọ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Umar Aliyu, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé níṣe ni àwọn ajínigbé náà ni wọ́n ṣàdédé ya wọ ibẹ̀ níbi tí wọ́n ti pa àwọn méjì kan yàtọ̀ sí ọba náà o. Wọ́n pé wọ́n pa ẹnìkan tí a mọ̀ sí Malam Ibrahim, bẹ́ẹ̀ pẹ̀lú ọmọdékùnrin kan tí ò ju ọmọ ọdún 3 lọ. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà jí àwọn bíi márùn-ún míì gbé sá lọ. Wọ́n pé àwọn tí wọ́n jí gbé náà ní Salamatu, Aisha, Umi, Zainab àti ọmọdé jòjòló kan. Ìròyìn ṣàlàyé báyìí pé gbogbo ìgbìyànjú àwọn oníròyìn láti bá iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà ló ń padà ń já sí pàbó. Àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún owó léyìí tí wọ́n fi ra ọ̀tá ìbọn léyìí tí wọ́n yìn ní dèédé àkókò tó wá láti wá jí àwọn ọmọ kéékèèké méjì kan gbé o.
Ìròyìn ti léde báyìí wípé bàbá kan léyìí tí a mọ̀ sí Lukman Aliyu ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọmọ òun méjì kan léyìí tí àwọn agbésùmọ̀mí wá jí gbé, wọ́n sì wà lákàtà wọn o. Wọ́n pé àwọn ọmọ méjì náà ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àmúwá fún yín wípé àwọn ọmọ méjì náà ni wọ́n ṣàdédé jí gbé ní agbègbè kan ní ìpínlẹ̀ Kwara tí ó kọ̀ wọ́n jẹ́ Quadri léyìí tí ò ju ọmọ ọdún 15 lọ, Muideen léyìí tí ò ju ọmọ ọdún 12 lọ. A gbọ́ wípé agbègbè kan léyìí tí a mọ̀ sí Àṣeyọrí ní Alágbàdo ní ìjọba ìbílẹ̀ Ìlọrin West ní ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣe o. Bàbá àwọn ọmọ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ti padà pé òun báyìí níbi tí wọ́n ti ń béèrè fún owó ọta ìbọn léyìí tí wọ́n yìn o, bẹ́ẹ̀ tí wọ́n tún ń béèrè fún 20 mílíọ̀nù náírà. Ó tún wá tẹ̀wájú báyìí wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ń béèrè fún ọtí, wọ́n ń béèrè fún nǹkan míì tó ń ti sìgá àti mílìkì, bẹ́ẹ̀ tí wọ́n tún ń béèrè fún ọtí Fearless o. Ó wá tẹ̀wájú báyìí wípé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń tán ọmọ Nàìjíríà tètè ràn wọ́n lọ́wọ́ láti rí pé òun wá 20 mílíọ̀nù náírà náà fún àwọn agbésùnmọ̀mí léyìí tí wọ́n ti padà jí òun lọ́mọ gbé o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán kan léyìí tí a mọ̀ sí Marina Ovsyannikova ni ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun mà ti fẹsẹ̀ fẹ́rọ̀ mọ́ ìjọba orílẹ̀-èdè Russia mọ́ lọ́wọ́ látàrí wàhálà kan léyìí tó ṣẹ̀ láàrin òun àti wọn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, òṣìṣẹ́ Marina náà ló mà jẹ́ wípé ó ṣàdédé hu ìwà kan léyìí tó lòdì sí òfin lórílẹ̀-èdè náà o. A gbọ́ wípé òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán náà ní ìgbà kan rí ní ọdún yìí ló jẹ́ wípé ó ṣàdédé gbé pátákó kan síta léyìí ní gbèdé àkókò tí wọ́n ń kàròyìn lójú iléeṣẹ́ tẹlifíṣàn amóhùnmáwòrán torílẹ̀-èdè Russia náà wípé kí ìjọba orílẹ̀-èdè Russia tètè dẹ́kun bíbá orílẹ̀-èdè Ukraine jagun, wípé kíní ọ̀hún ni ò dáa. A gbọ́ wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún arábìnrin náà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé oníbàárà òun ló ti padà sá mọ́ ìjọba lọ́wọ́ báyìí lọ sórílẹ̀-èdè míì láti dáàbòbo ẹ̀mí rẹ̀ lọ́wọ́ ìjọba léyìí tó yẹ pé wọ́n fẹ́ gbẹ̀mí arábìnrin náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní wàákò báyìí pẹ̀lú ikọ̀ lẹ́yìn tí a mọ̀ sí El Nasri Benghazi torílẹ̀-èdè Libya o. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ wípé wọn yóò máa wàákò báyìí pẹ̀lú ti ikọ̀ torílẹ̀-èdè Libya náà ní ẹsẹ̀ ẹ̀kejì. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ pé wọ́n ti kọ́kọ́ jábọ́lẹ̀ báyìí ní dèdé àkókò títí ikọ̀ orílẹ̀-èdè Wydad tó nà wọ́n. A gbọ́ nínú ìlé tó wà lóde báyìí wípé ikọ̀ náà ni wọn yóò máa wàákò ní ọjọ́ 2 oṣù kọkànlá ní pápá ìṣeré Àdókìyè léyìí tó ń bẹ ní Rivers o. A gbọ́ wípé ìdíje ẹlẹ́ẹ̀kejì yóò wá wáyé ní ọjọ́ 9 oṣù kọkànlá bákan náà ní orílẹ̀-èdè Libya o. Nínú ìròyìn aré ìdárayá míì, ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ adarí ìfẹsẹ̀wọnsẹ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà kan lẹ́yìn tí a mọ̀ sí Ndidi Madu lọ́n àjọ CAF ti forúkọ rẹ̀ síta báyìí gẹ́gẹ́ bí adarí ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn tí yóò máa ṣojú ilẹ̀ Nàìjíríà ní ti ààrẹ CAF. A gbọ́ wípé arábìnrin náà ni ó jẹ́ adarí ìfẹsẹ̀wọnsẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, àmọ́ tó jẹ́ pé òun nìkan ṣoṣo ni adarí ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn tí àjọ CAF padà mú lórílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí yóò máa ṣiṣẹ́ fún ti ìdíje CAF tàwọn obìnrin lẹ́yìn tí yóò wáyé lọ́dún yìí o. A gbọ́ wípé arábìnrin Ndidi Madu náà òun ni yóò wà láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè míì bíi ti Egypt, South Africa, Senegal, Uganda, Cote d'Ivoire, Togo, Burundi, Namibia àti Morocco. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn orílẹ̀-èdè adúláwọ̀ lámọ̀ràn báyìí lórí ọ̀nà tí wọn yóò gbé gbà láti rí iṣẹ́ fún àwọn èèyàn wọn lórílẹ̀-èdè wọn. Àjọ HURIWA ti bẹ̀rẹ̀ sí ní kojú ojú báyìí Ojú báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń pa ọlọ́pàá nílẹ̀ yìí. Ẹgbẹ́ IPOB ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ ẹgbẹ́ náà pé wọn ò gbọ́dọ̀ gba iṣẹ́ ṣíṣọ̀pá epo lọ́wọ́ ìjọba nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé òṣìṣẹ́ tẹlifíṣàn kan léè tó ń bẹ lórílẹ̀‐èdè Russia ti padà sámọ́ ìjọba lọ́wọ́ lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn án. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Rivers United yóò máa kojú ikọ̀ kan torílẹ̀‐èdè Libya. A tún mú wá fún nínú ìròyìn aré ìdárayá míì wípé ọmọ Nàìjíríà kan léè tó jẹ́ adarí ìfẹsẹ̀wọnsẹ̀ nílẹ̀ yìí ní àjọ CAF ti forúkọ rẹ̀ léde báyìí gẹ́gẹ́ bí adarí ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ tàwọn obìnrin léè tí yóò máa wáyé fún ti ààrẹ CAF. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tátún máa fẹ́rẹ̀ tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.